It propels, Pushes.
Ó máa ń tì wá. Ó máa ń tì wá.
Listen to me.
Tẹ́tí.
But you don't want to hear.
Ṣùgbọ́n o ò ní fẹ́ gbọ́.
Once they talk evil about you,
Tó bá ròyìn búburú nípa rẹ,
even that you are doing it,
àwọn búburú tó ń ṣe kódà nígbà tó bá ń ṣe, Wàá sì sẹ́.
you still deny it. You deny.
Wàá sẹ́.
You say, leave them.
Wàá sọ wípé, Ẹ fi wọ́n lẹ̀.
Whatsoever they want to say, let them say.
Ohun tó bá wẹ lẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ.
And eventually, that was how you ran into it.
Lẹ́ ń bò ṣe Bó o ṣe wọnú ẹ̀nu.
And today, you are in the permanent grip of Satan.
Lónìí, O ti wà lọ́wọ́ ṣìkún Sátánì.
Will that stop you from running the ministry?
Ṣé ìyún lè dí ọ lọ́wọ́ láti ṣiṣẹ́ ìránṣẹ́?
Will that stop you from exhibiting life of righteousness?
Ṣé yóò dí ọ lọ́wọ́ láti hùwà ìgbàgbọ́?
No!
Rárá.
But they are no longer needed.
Ṣùgbọ́n wọn ò nílò rẹ̀, Ọlọ́run ò nílò rẹ̀ mọ́ nítorí Ọlọ́run
had deleted your name long ago.
ó ti pa orúkọ rẹ̀ rẹ́ tipẹ́.
But work could continue.
Ṣùgbọ́n iṣẹ́ lè tẹ̀síwájú.
Work could continue.
Iṣẹ́ lè tẹ̀síwájú.
So Hophni and Phineas continue with their work.
Bẹ́ẹ̀ ni Hófínì àti Phineas tẹ̀síwájú nínú iṣẹ́ wọn.
Listen to me.
Tẹ́tí gbọ́ mi.
Reports from men
Ìròyìn
is a sign of the Lord's visitation.
ó jẹ́ àmì ìbẹ̀wò Olúwa.
When people talk
Nígbà táwọn èèyàn bá sọ̀rọ̀ tó bá mú ìròyìn búburú wá nípa rẹ̀, yẹ̀ wò
evil about you, check the reports of what you are doing.
Yẹ yírí rẹ̀ wò àwọn ohun tó ń ṣe.
I see many of you, you don't want it at all.
Mo rí ọ̀pọ̀ yín, O ò fẹ́ rárá.
So why should he talk about me?
Báwo ni ó ṣe máa sọ̀rọ̀ nípa mi?
Why should he talk about me?
Lórí tí ó máa sọ̀rọ̀ nípa mi?
That's why we can't run together.
Ìdí nìyí. Dídé tá a fi lè rìn papọ̀.
So why did he not call me directly?
Kí ló dé tí ò pè mí Kí ló dé tí ò fúnra rẹ̀ pè mí?
Why should he call you directly
Báwo ni ó ṣe pè ọ́ fúnra rẹ̀
when he knows that you don't take instruction?
Nígbà tó mọ̀ pé òun gbọ́ bá wí.
When he knows that you don't accept your fault?
Nígbà tó gbà pé o ò ní gba ẹ̀bi lẹ́bi.
Why will he not go and report you?
Èyí ṣe tí ò ní lọ fẹjọ́ rẹ̀?
I wish Hophni and Phineas understood that it was the Lord's visitation for them to make correction, for them to make amends.
Ìbá dára kí Hófínì àti Phineas kó yé wọn pé ìbẹ̀wò Olúwa ni fún wọn láti ṣe àtúnṣe, fún wọn láti ṣe àtúnṣe.
But they never accepted that visitation.
Ṣùgbọ́n wọn ò ṣe é. Wọn ò gba ìmọ̀ràn náà.
And because they did not understand,
Torí pé kò yé wọn.
you can no longer say that you didn't understand.
Ìwọ náà ò lè sọ pé pé kò yé ọ.
Because this has been a matter with us since yesterday.
Nítorí pé ilé ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa látàná.
Now listen, A sign of being in Satan's firm grip.
Tẹ́tí báyìí. Àmì pé èèyàn wà lọ́wọ́ ṣìkún Sátánì.
Let me read just one more verse.
Jẹ́ kí n ka ẹsẹ̀ kan sí.
Then we shall be praying.
A lọ gbàdúrà ńgbà náà.
Come.
Máa bọ̀.
Come.
Máa bọ̀.
Permit me to take from here.
Jẹ́ kí n kà á láti bí.
Just let me put from here verse number 24 and 25.
Ẹsẹ̀ Ẹsẹ̀ 24 àti 25.
Nay, my sons, for it is no good report that I hear. Ye make the Lord people to transgress. If one man sin against another, the judge shall judge him. But if a man sin against the Lord, who shall entreat for him? Notwithstanding, they hearken not unto the voice of their father, because the Lord will slay them.
Bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ọmọ mi, nítorí kì í ṣe ìhìnrere li èmi gbọ́. Ẹ̀yin mú ènìyàn Ọlọ́run dẹ́ṣẹ̀. Bí ẹnìkan bá ṣẹ̀ sí ẹnìkejì, onídàájọ́ yóò ṣe ìdájọ́ rẹ̀. Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣẹ̀ sí Olúwa, ta ni yóò bẹ̀bẹ̀ fún un? Ṣùgbọ́n wọn kò fi etí sí ohùn bàbá wọn, nítorí tí Olúwa ń fẹ́ pa wọ́n.
Why must God slay them?
Èé ṣe tí Olúwa ó pa ọ́?
Because nothing worries them.
Nítorí pé kò sóhun tó ń da ọkàn wọn láàmú.
Nothing worries them.
Kò sóhun tó ń da ọkàn wọn láàmú.
They have developed thick skin.
Awọ wọn ti yigbì.
No matter the word of God you speak,
Kò ní ṣe iye ọ̀rọ̀ Ọlọ́run tó wù kó sọ.
that's the way I will do my own.
Ó ní bí wọ́n ti ṣe tèmi rèé.
That's the way I will do my own.
Bí wọ́n ti ṣe tèmi rèé.
Listen, I learned Something one day.
Tẹ́tí. Mo kọ́ kinní kan lọ́jọ́ kan.
Somebody came to meet me.
Ẹnìkan wá bá mi.
The husband and the wife came.
Ọkọ àti ìyàwó wọ́n wá.
And the wife said, "This is my husband here.
Aya rẹ̀ sọ wípé, "Ọkọ mi ló dúró yìí.
Each time I talk to him at home, when we are together in the house, and I said to him, 'It's not right to go this way.'
Nígbàkúùgbà tí n bá bá sọ̀rọ̀ nílé, tá a bá jọ wà nínú ilé, tí mo sọ fún wọn pé kò tọ́ kó gbà á báyìí.
You heard what Brakamalafe taught us."
Ẹ gbọ́ ohun tí bàbá Kọ́mọláfẹ́ kọ́ wa.
He said, what he kept saying is, "Is it him that will control my life for me?"
Ó ní ohun tó máa ń sọ ni pé ṣé òun ni yóò máa darí ayé mi ni?
Òun ló sì control títí tó tí táyà rẹ̀ já sínú kòtò yìí.
And you have been controlling this and you ran into a ditch.
Listen.
Tẹ́tí.
He said, that's what he keeps saying.
Ó ní ohun tó máa ń tẹnu mọ́ rè pé ṣé òun ni yóò máa darí ayé mi ni?
Is it the one that control my life He said, he said to him, but he's talking about the word of God.
Ó ló sọ fún un, ó ló sọ.
This is what the word of God says.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ pé ní tí ọ̀rọ̀ Ọlọ́run sọ rèé.
He won't accept.
Kò ní gbà.
Because of his not accepting that,
Nítorí pé nítorí pé kò gba èyí,
then the Lord must visit to slay him.
A jẹ́ pé Ọlọ́run ó bẹ̀ẹ́ wò láti pa.
I wish Hophni and Phineas quickly run
Ìbá dára kí Hófínì àti Fíníàsì kí wọ́n sáré
and confess that sin.
kí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà.
But they never did confess.
Ṣùgbọ́n wọn ò jẹ́wọ́.
Listen.
Tẹ́tí.
And their father said,
Bàbá wọn sọ wípé,
"This report
ìròyìn yìí
the people brought to me,
tí àwọn èèyàn mú wá bá mi,
these are not good reports.
kì í ṣe ìhìn rere.
It ought not to be.
Kò yẹ ó rí bẹ́ẹ̀.
Without not confess before the Lord.
Kò wá yẹ kẹ́ jẹ́wọ́ níwájú Olúwa.
But this man, nothing worries them.
Ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí, kò sóhun tó ń dọkàn wọn láàmú.
Nothing.
Kò sí.
Nothing.
Kò sí.
Nothing worries Hophni.
Kò sóhun tó ń da Hófínì láàmú.
He is comfortable even when he's disobeying God.
Ara tù ú kódà nígbà tó bá ń ṣàìgbọràn sí Ọlọ́run.
Brother, listen to me and hear me well.
Arákùnrin, tẹ́tí sí mi kó o gbọ́ mi dáadáa.
At different times, you have fought with your wife.
Lọ́pọ̀ gbà ló ti bá aya rẹ jà.
At different times, sister, you have fought with the church members.
Lọ́pọ̀ gbà, arábìnrin, ló ti bá àwọn ọmọ ìjọ jà.
And what has been the quarrel?
Kí sì ni ìjà náà?
Said they reported me.
Ó ní wọ́n fẹjọ́ mi sùn.
They reported me.
Wọ́n fẹjọ́ mi sùn.
They reported me.
Wọ́n fẹjọ́ mi sùn.
How I wish you understand that that report was a sign that the day of the Lord visitation was at hand.
Ìbá dáa kó yé ọ pé ìròyìn náà pé àmì ni pé ọjọ́ ìbẹ̀wò Olúwa pé ó súnmọ́, ó súnmọ́.
And because you saw that report as an evil against you, and yet you continued in that, Then- the Lord's visitation, the second time,
Nítorí pé o rí ìròyìn náà gẹ́gẹ́ bí ibi, síbẹ̀ ó tẹ̀síwájú nínú rẹ̀, a jẹ́ pé ìbẹ̀wò Olúwa ní lẹ́ẹ̀kejì
may not spell good for you at all.
kò ní fọre fún ọ.
And the Lord said,
Olúwa wípé,
Hophni and Phinehas have become sons of Belial.
Hófínì àti Fíníásì wọ́n di ọmọ Bẹ́líálì.
He said, now, now.
Ní báyìí, báyìí, ní Kennedy.
You say, why? How I wish Hophni and Phinehas did see that the men who reported them
Ìbá dára kí Hófínì àti Fíníásì kí wọ́n rí i pé àwọn tó fi ẹjọ́ wọn sùn pé àwọn áńgẹ́lì wọn ni
were their angels to save them from the destruction that is coming.
láti gbà wọ́n là kúrò nínú ìparun tó ń bọ̀ wá.
Have you been reported like that before?
Àbọ̀ ṣé wọ́n ti fẹjọ́ rẹ̀ sùn bẹ́ẹ̀ rí?
How did you handle it?
Báwo ló ṣe ṣe é?
Did you accept
Ṣó o gbà á
or you fought again? Up till now.
tàbí o bẹ́ni náà jà títí àkókò?
The person who reported that you got angry in the choir, in the choir rehearsal,
Ẹni tó fẹjọ́ rẹ̀ sùn pé o bínú níbi ìgbáradì àwọn akọrin, títí dòní, ọ̀tá rẹ ni.
up till now, is your enemy. You do not speak to her again.
O ò bá sọ̀rọ̀ mọ́.
Pastor, the woman who reported you that he saw you and a lady,
Olùṣọ́ àgùntàn, obìnrin náà tó fẹjọ́ rẹ̀ sùn pé ó rí ọ àtobìnrin kan, obìnrin náà, lọ́pọ̀ gbà
that woman, at different times, you have cursed her in prayer.
ló ti fi ré nínú àdúrà.
You said, the one who want to destroy my ministry.
Ẹni tó fẹ́ bà iṣẹ́ ìránṣẹ́ mi jẹ́.
Who gave you the ministry?
Ta ló fún ọ iṣẹ́ ìránṣẹ́?
What ministry remains when you do not take that evil report unto confession?
Iṣẹ́ ìránṣẹ́ wo ló kù nígbà tó o gba ìròyìn búburú sínú ìjẹ́wọ́?
And you forsake.
O sì Síbẹ̀ o sì wà nínú rẹ̀.
And you are yet in the thing. Listen and hear me well.
Tẹ́tí. Gbọ́ mi dáadáa.
When we return, I'll be talking to you about few issues.
Nígbà tá a bá padà dé, màá máa bá yín sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ díẹ̀.
But listen to me.
Ṣùgbọ́n tẹ́tí gbọ́ mi.
You hate people who report you.
O kórìíra àwọn tó bá fẹjọ́ rẹ sùn.
Am I lying?
Ṣé mo purọ́ ni?
Am I lying?
Ṣé mo purọ́ ni?
You hate it.
O kórìíra rẹ̀.
How I wish you know that everyone who reports your evil deed,
Ìbá dáa kó o mọ̀ pé ẹnikẹ́ni tó bá fi àìṣedédé rẹ sùn,
so that ye may be chastised, that ye may be rebuked, is the one who had prepared you for the day of your visitation.
kó kán lè bá ọ wí, kán lè bá ọ wí. Òun ni ẹni náà tó pèsè, tó múra rẹ sílẹ̀ dé ọjọ́ ìbẹ̀wò rẹ.
But once you say no, then
Ṣùgbọ́n tó o bá sọ pé rárá, a jẹ́ wípé
you will surely fail.
wàá kùnà ni.
Listen, are there some sins up till now that you have kept?
Tẹ́tí. Àwọn ẹ̀ṣẹ̀ kan á wà títí di àkókò yìí tó bò mọ́lẹ̀?
Up till now.
Títí di ìsìn.
Are there some sins
Ṣé àwọn ẹ̀ṣẹ̀ kan á wà
that you ought to have confessed
tó yẹ kó o ti jẹ́wọ́ ṣáájú àkókò yìí?
before now? Listen and hear me well.
Tẹ́tí. Kó o gbọ́ mi dáadáa.
Are there some reports?
Ṣé àwọn ìròyìn kan wà
When it becomes difficult for a believer to confess his sins and forsake them, it's a sign that is in a firm grip of Satan.
tó bá ti nira fún onígbàgbọ́ kan láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ kó sì kọ̀ ọ́ sílẹ̀, ó jẹ́ àmì pé ó ti wà lọ́wọ́ ṣìkún Sátánì.
For he keeps telling you,
Nítorí pé ó máa sọ fún un,
he keeps telling him, don't confess that.
ó ń sọ fún un, má jẹ́wọ́ ẹ̀.
It's a sign that you are in the firm grip of Satan.
Àmì ni pé ó ti wà lọ́wọ́ ṣìkún Sátánì.
Listen to me and hear me well.
Tẹ́tí sí mi. Kó gbọ́ mi dáadáa.
Pastor, for how long
Olùṣọ́ àgùntàn, fún ńgbà wo títí dìgbà wo ló pa kínní yìí mọ́
without keep this thing to yourself alone? For how long?
Fún ìgbà wo?
The reports that people have brought concerning you,
Ìròyìn tí àwọn èèyàn mú wá nípa rẹ,
you are yet in the thing,
ó sì wà nínú kinní náà síbẹ̀, O ò gbọ́.
not yielding. Instead of yielding,
Dípò tó o fi gbọ́,
you only made them to become your enemies.
O kàn sọ wọ́n dọ̀tá ni.
Up till now, the sin is there.
Títí di àkókò yìí, ẹ̀ṣẹ̀ náà ẹ̀ṣẹ̀ náà sì wà ńbẹ̀.
Listen so that we can pray.
Tẹ́tí ká lè gbàdúrà.
This matter of Hophni and Phinehas,
Ọ̀rọ̀ Hófínì àti Fíníàsì yìí,
when the Lord finally came,
nígbà tí Olúwa dé tán,
when the Lord finally came,
nígbà tí Olúwa dé tán,
nígbà tí Olúwa wá padà dé tó wá dé gangan. Hophni and Phinehas were visited with a strong hand,
Hófínì àti Fíníàsì Ọlọ́run fi ọwọ́ agbára bẹ̀ wọ́n wò, pẹ̀lú ọwọ́ tó wúwo.
with a heavy hand. And so the same day, Hophni and Phinehas were slain by God.
Ọjọ́ kan náà ni Hófínì àti Fíníàsì ni Ọlọ́run pa wọ́n.
And Samuel, that small boy who has grown, was used to replace them.
Sámúẹ́lì, ọ̀dọ́mọlé ọmọkùnrin méje tó ti dàgbà, Ó fi dípò wọn.
Àṣé kìí ṣe kéèyàn pọ̀.
It's not It's not about the numbers.
Samuel nìkan tó.
Samuel, only one Samuel is enough.
And when God finally came, since they have failed in the days of their visitation, since they refused to confess and forsake those things, the Lord finally came on the final day
Nígbà tí Olúwa dé tán, nígbà tí wọ́n ti kùnà ní ọjọ́ ìbẹ̀wò wọn, nígbà tí wọ́n kọ̀ tí wọn ò jẹ́wọ́, kán sì kọ ẹ̀ṣẹ̀ náà sílẹ̀, Olúwa dé lẹ́yìn ọ̀rẹyìn ní ìkẹyìn ọjọ́
and slew Hophni and Phinehas.
Ó pa Hófínì àti Fíníàsì.
He removed them as priests.
Ó yọ wọ́n bí àlùfáà.
So all the time they were there, that the Lord came visiting, and they did not hearken to what the Lord said by the reports.
Gbogbo ìgbà tí gbogbo àkókò tí wọ́n wà ńbẹ̀, tí Olúwa wá ń bẹ̀ wọ́n wò, tí wọn ò sì gbọ́ ohun tí Olúwa ń sọ nípa àwọn ìròyìn, Ọlọ́run fi wọ́n sílẹ̀.
God kept them. Yet He knew as long as they kept staying in that sin,
Síbẹ̀, ó mọ̀ pé nígbà tí wọ́n tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ náà, Ọlọ́run á pa wọ́n náà.
the Lord must slay them. And so He came and slew them.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló dé, ó lù wọ́n pa.
Rise your feet.
Dé lórí ẹsẹ̀ rẹ̀.
Listen to me and hear me now,
Tẹ́tí sí mi kó gbọ́ mi báyìí,
so that we may take a dive from here.
Ká lè yàbàrà ní
At every segment in this meeting
ní gbogbo abala kọ̀ọ̀kan nínú ìpàdé yìí
that you desire and also you know that God is talking about you.
tó o fẹ́ Tí ìwọ pẹ̀lú mọ̀ pé Ọlọ́run ń bá ọ sọ̀rọ̀, pé ìwọ gan ni Ọlọ́run ń bá sọ̀rọ̀, pé ìwọ gan ni Ọlọ́run ń bá sọ̀rọ̀,
And you must need respond to Him.
tó o sì nílò láti ṣíra sí i.
Even when there is no altar call, be free to come.
Kódà bí ò bá sí ìpè sí pẹpẹ, àyè wà fún ọ láti wá.
But this morning, are you there?
Ṣùgbọ́n láàárọ̀ yìí, ó wà níbí?
There are sins you are yet hiding
Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó o sì ń bò mọ́lẹ̀ tó o tí ì jẹ́wọ́.
and you have not confessed. Not even before the Lord.
Kì í ṣe níwájú Olúwa pàápàá.
There are sins you are still covering.
Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó o sì ń bò mọ́lẹ̀ tí ò sí ẹnìkan.
That nobody, though you have been challenged,
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dojúkọ.
Wọ́n dojú ìjà kọ́ lórí rẹ̀, wọ́n fẹ̀sùn kọ́ lórí rẹ̀.
You are But lọ́jọ́ náà ló sọ wípé pé kò rí bẹ́ẹ̀.
But that day you said- It was not so. Are there some sins
Ṣé àwọn ẹ̀ṣẹ̀ kan á wà
that you have not confessed?
tó o tí ì jẹ́wọ́?
I'm not even talking about confessing genuinely now.
Mi ò sọ nípa jíjẹ́wọ́ tinútinú.
There are two different things.
Méjì gédéǹgbé ni.
Are there some sins that you have not confessed?
Àwọn ẹ̀ṣẹ̀ kan á wà tó o tí ì jẹ́wọ́.
That you ought to have confessed before the Lord.
Mo yẹ kó o ti jẹ́wọ́ níwájú Olúwa.
Just like Hophni and Phineas did, kept their sins with them.
Bí Hófínì àti Fíníàsì ṣe, wọ́n bu ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀.
So the day the Lord finally came,
Nígbà lọ́jọ́ tí Olúwa dé, ṣé àwọn èèyàn kan á wà tó o ti yàn jẹ?
are there some people who have cheated? Have you slept with a woman?
Àbó ti bá obìnrin kan sùn?
A woman came to me one day, said the pastor slept with her right beside the altar.
Obìnrin kan wá bá mi jọ́ kan. Ó ní olùṣọ́ àgùntàn kan bá òun sùn lẹ́yìn pẹpẹ.
Right beside the altar.
Lẹ́gbẹ̀ẹ́ pẹpẹ.
I said, "Where?"
Mo ní níbo?
He said, "In the church hall."
Ó ní nínú gbọ̀ngàn ìjọ.
Brother, and nobody can talk to you again
Arákùnrin, kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ mọ́
because you did not know that every sin God must punish.
nítorí pé o ò mọ̀ pé gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run yóò jẹ́ níyà.
Listen to me this morning.
Tẹ́tí sí mi láàárọ̀ yìí.
Are you there?
O wà níbí?
There are some things you have not confessed.
Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó o tí ì jẹ́wọ́.
And God has been troubling you about it.
Ọlọ́run sì ti ń da ọkàn rẹ láàmú lé lórí.
Can you come to the altar now?
Ṣé máa bọ̀ lórí pẹpẹ báyìí?
Right now, make the confession. Where are you?
Báyìí wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà.
Where are you this morning?
Ìwọ dà láàárọ̀ yìí?
The altar is free here.
Àyè wà ní pẹpẹ.
And there are some sins you have not confessed.
Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó o tí ì jẹ́wọ́ ní orí pẹpẹ ní.
Right the altar here. Where are you now?
Ìwọ dà báyìí?
Where are you now?
Ìwọ dà?
It's a secret sin. It's a terrifying sin.
Ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ ni. Ẹ̀ṣẹ̀ tó bani lẹ́rù ni.
From where you are in this meeting, you can no longer keep it.
Ní ibikíbi tó bá wà ní pàdé yìí, o ò lè bò ó mọ́lẹ̀ mọ́.
This is not a general altar call.
Eléyìí ò kì í ṣe ìpè sí pẹpẹ gbogbo ènìyàn.
Think about it before you come.
Ronú sí kó o tó wá o.
There are some sins that no man knows about.
Tí àwọn ẹ̀ṣẹ̀ kan á wà tí ẹnikẹ́ni ò mọ̀ nípa ẹ̀.
That no man knows about.
Kò sẹ́ni tó mọ̀ nípa ẹ̀.
You have been defending it.
Ó ṣáà ń pa á mọ́.
You have been keeping it to yourself.
Ó ń pa á mọ́.
The altar is free this morning.
Àyè wà ní pẹpẹ láàárọ̀ yìí.
The altar is free this morning.
Àyè wà ní pẹpẹ láàárọ̀ yìí.
The altar is free this morning.
Àyè wà ní pẹpẹ láàárọ̀ yìí.
The altar is free this morning.
Àyè wà ní pẹpẹ láàárọ̀ Àyè wà ní pẹpẹ láàárọ̀ yìí.
The altar is free this morning. Before the time will no longer be there.
Nítorí pé àkókò lè mọ́ sí mọ́.
The altar is free this morning. Where are you?
Àyè wà ní pẹpẹ láàárọ̀ yìí.
Our wish.
Ìbá dára
The heart of Reuben was not hardened.
kí ọkàn Rúbẹ́nì má le.
Our wish.
Ìbá dára
The heart of Hophni and Phineas were not hardened also.
kí ọkàn Hófínì àti Fíníàsì má le pẹ̀lú.
That they confessed that sin and they forsook.
Kí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà. Kí wọ́n sì kọ̀ ọ́ sílẹ̀.
Where are you this morning?
Ìwọ dà láàárọ̀ yìí?
You cannot afford to be there.
O ò lè dúró bẹ́ẹ̀.
The next visitation may condemn you.
Ìbẹ̀wò tó kàn lé ó lè dá ọ lẹ́bi.
The next visitation may shatter your life.
Ìbẹ̀wò tó kù ó lè ba ayé rẹ jẹ́.
Where are you at the altar here?
Ìwọ dà ní pẹpẹ?
Where are you here?
Ìwọ dà, máa bọ̀.
Behold, the time is still there now.
Wò ó. Àkókò náà sì wà.
A time comes, there will be no time again.
Àkókò kan ń bọ̀ tí ò ní sáàyè mọ́.
A time comes, there will be no time again.
Àkókò kan ń bọ̀ tí ò ní sáàyè mọ́.
A time comes, there will be no time again.
Àkókò kan ń bọ̀ tí ò ní sáàyè mọ́.
Where are you here this morning?
Ìwọ dà láàárọ̀ yìí?
Where are you here this morning?
Ìwọ dà láàárọ̀ yìí?
Think about it before you come.
Ronú sí kó o tó jáde o.
This is not a general tackle.
Eléyìí ò kì í ṣe ìpè sí pẹpẹ gbogbogbò.
Is there something you have done challenge you about and you denied it?
Àwọn nǹkan kan wà tó ṣe tó ti Tó sẹ́.
But now, it is the time.
Ṣùgbọ́n báyìí, ó tó àkókò.
Lord, here am I.
Olúwa, èmi rèé.
Where are you at the altar here?
Ìwọ dà ní pẹpẹ yìí?
And as you come, can you just bow before the Lord?
Bó o ti ń bọ̀, tẹ eékún rẹ ba níwájú Olúwa.
Confess it now.
Kó o jẹ́wọ́ rẹ̀ báyìí.
Please confess it now before I talk to you.
Jọ̀ọ́ jẹ́wọ́ rẹ̀ báyìí. Kí n tó bá ọ sọ̀rọ̀.
Confess it now.
Jẹ́wọ́ rẹ̀ báyìí.
Lord, here am I.
Olúwa, èmi nìyí.
Lord, here am I.
Olúwa, èmi rèé.
Lord, here am I.
Olúwa, èmi nìyí.
I have hidden this sin for long.
Mo ti bu ẹ̀ṣẹ̀ yìí mọ́lẹ̀ pẹ̀lú
I have kept it at my bosom for long.
Mo ti pa á mọ́ ní àyà mi tipẹ́.
I never confessed it.
Mi ò jẹ́wọ́ rẹ̀.
I have hid this sin for long.
Mo ti pa á mọ́ tipẹ́.
I never confessed it, Lord.
Mi ò jẹ́wọ́ rẹ̀, Olúwa.
But Lord, here am I.
Olúwa, èmi rèé.
Àpáta ayérayé ṣe ibi Sádi mi. Jẹ́ kí ó
Mi ohun ẹ̀jẹ̀
tó ṣàn láti ìhà rẹ̀ ṣe ìwòsàn
fẹ́ṣẹ̀ mi.
Kò sì sọ mí di mímọ́. Make that confession now.
Jẹ́wọ́ rẹ̀ báyìí.
Make that confession.
Jẹ́wọ́ rẹ̀ báyìí.
Tell the Lord, this is who I am.
Sọ fún Olúwa. Bí mo ṣe rí rè.
People call me pastor.
Àwọn èèyàn ń pè mí lólùṣọ́ àgùntàn.
But I know myself.
Ṣùgbọ́n mo mọ̀ ṣùgbọ́n mo mọra mi.
This is who I am.
Bí mo ti jẹ́ rè.
People call me a prophetess.
Àwọn èèyàn ń pè mí ní wòlíì obìnrin.
They call me mother in Israel.
Wọ́n ń pè mí ní ìmọ̀ ìyá ní Ísírẹ́lì.
They call me the most holy one.
Wọ́n ń pè mí ní ẹni mímọ́ jùlọ.
But I know who I am.
Ṣùgbọ́n mo mọ ẹni tí mo ṣe.
I have brought myself this morning.
Mo múra mi wá lóòrọ̀ yìí.
I know who I am.
Mo mọ ẹni tí mo jẹ́.
I know myself.
Mo mọra mi.
I know myself.
Mo mọra mi.
People call me by the high names.
Àwọn èèyàn ń pè mí lórúkọ tó ga.
They call me by the holy names.
Wọ́n ń pè mí lórúkọ mímọ́.
I know myself.
Ṣùgbọ́n mo mọra mi.
Lord, here am I.
Olúwa mi nìyí.
Can you confess it now?
Jẹ́wọ́ rẹ̀ báyìí.
As you are confessing also, so you are taking a decision to forsake.
Bó o ti ń jẹ́wọ́ pẹ̀lú. Bẹ́ẹ̀ ló ń mú ìpinnu láti kọ̀ ọ́ sílẹ̀.
So you are taking a decision to forsake.
Bẹ́ẹ̀ ló ń mú ìpinnu láti kọ̀ ọ́ sílẹ̀.
People know.
Àwọn èèyàn mọ̀.
People know.
Àwọn èèyàn mọ̀.
Some of the church members know.
Ọ̀pọ̀ ọmọ ìjọ mọ̀.
They know what I do.
Wọ́n mọ ohun tí mo ṣe.
They have confronted me.
Wọ́n ti dojú kọ mí.
I denied it.
Ṣùgbọ́n mo sẹ́.
Lord, here am I.
Olúwa mi nìyí.
I cannot deny before you.
Mi ò lè sẹ́ níwájú rẹ̀.
I have come to confess this, that I may forsake.
Mo wá láti jẹ́wọ́ rẹ̀. Kí n lè kọ̀ ọ́ sílẹ̀.
I have come to confess this, that I may forsake, Lord.
Mo wá láti jẹ́wọ́ rẹ̀. Kí n lè kọ̀ ọ́ sílẹ̀.
To the Lord this morning.
Bá Olúwa sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Lord, here am I.
Olúwa mi nìyí.
Lord, here am I.
Olúwa mi nìyí.
Lord, here am I.
Olúwa mi nìyí.
I have come to confess.
Wọ́n wá láti jẹ́wọ́.
I can no longer hide this sin.
Mi ò lè pa ẹ̀ṣẹ̀ náà mọ́.
Àpáta ayérayé ṣe ibi
Ìsádi mi. Jẹ́ kí ó mi ohun ẹ̀jẹ̀
tó ṣàn láti
tí ìhà rẹ̀ ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi.
ṣe Kò sì sọ mí di mímọ́. Talk to it. Talk to the Lord about it.
Bá Olúwa sọ.
Talk about it with the Lord.
Sọ nípa rẹ̀, sọ fún Olúwa.
Please talk about it with the Lord.
Jọ̀ọ́ sọ nípa rẹ̀ pẹ̀lú Olúwa.
And if there are parts you must confess personally to the one involved or to the one affected,
Tó bá ní abala.